A dúpẹ́ fún Ọlọ́run ọba tó pa wá mọ́, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní gbogbo ń tá a ní. A ti wà pẹ̀lú ikọ̀ àti ìríjú Elédùmarè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord God Ifẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó ń bí. Bàbá, ẹ ti mọ̀ pé lọ́dọ̀ tí wá ń bí, àdúrà náà ni a máa fi ń bẹ̀rẹ̀ ètò wa. Ẹ bá súre fún gbogbo tó ń wà kárí ayé.
Lórúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, gbogbo ibikíbi tẹ́ ẹ ti gbé ń wò mí káàkiri àgbáyé, àánú Ọlọ́run kó wá yín rí, kí ọkàn yín kó balẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ tó ń dùn yín lọ́kàn, ní orúkọ Jésù, ká tó parí ètò yìí, ẹ̀mí mọ́ Ọlọ́run kó ṣe é. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá, nǹkan kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnu ọjọ́ mẹ́ta yìí, níbi ìgbàdé ọba wa tuntun ní Olúyọ̀lé, His Imperial Majesty Ọba Abdulrasheed Adéwọ̀lú Ọládọjà. Níbi ọjọ́ ìgbàdé wọn, oríṣi àwọn èèyàn ló wà ń bẹ̀, àwọn ọba aláyé tó fi dórí ààrẹ orílẹ̀-èdè, àwọn náà wà ń bẹ̀, àwọn gómìnà, àwọn olóṣèlú ńláńláńlá, gbogbo wọn wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n pè pé kó wá kọrin lọ́jọ́ náà, òun náà ni gbajúmọ̀ olórin fújì tó náà jọ bí ìlú Ìbàdàn, Alhaji Táílolú Adébísí Àkàndé, tágbà ayé mọ̀ sí Táyé Currency. Ṣùgbọ́n gbàtẹ́lẹ́ bẹ̀rẹ̀, kíní ọ̀hún yí bìrì, ó di pé àbánarẹ́bùn sọ wípé wèrè la fi ń wo wèrè, bó o bá gba ìyàwó mi tí n bá bí ń tó, ò lè gbàṣẹ́ mi, wèrè la fi ń wo wèrè. Ọ̀rẹ́ sábà wá di nǹkan tó yẹ pé ìgbọ́n sọ pé ah, irú orin báyìí kò yẹ láwùjọ àwọn lọ́balọ́ba.
Kí ló bá wèrè la fi ń wo wèrè wáyé?
Pé kò yẹ, kò yẹ, olórin nìkan ló lè sọ, ẹni tó kọrin nìkan ló lè sọ ìdí tó fi kọrin pé wèrè la fi ń wò láàrin àwọn lọ́balọ́ba, láàrin àwọn ìjọ. Wọn ní irú orin báyìí pé kò yẹ nírú àwùjọ tí Táyé ti kọ́ yẹn. Kí lẹ rí sí i? Ojú rẹ̀ fi wọ́n gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣe olóòtú, nǹkan sí irú nǹkan báyìí lóòótọ́ ó jẹ́ kẹ́mi mímọ́ dá sí káwọn èèyàn lè fi ṣe ọgbọ́n. Ṣe rí ení, ohun tó bá yẹun ló yẹun. Èèyàn ò lè mú okùn màálù kó so mọ́ ẹdìyẹ. Mi ì lè sọ wípé bóyá ìjókòó yẹn àbí pátí yẹn bóyá ó ju Táyé Currency lọ ni ení, àbí pé fún ìdí kan sí ìdí kejì, because tí ọ́fíìsì bá jùyàn lọ, tó bá fúnyàn lọ́fíìsì tuntun tó bá jùyàn lọ, èèyàn á máa ṣìṣe nínú ọ́fíìsì yẹn. Tó bá jẹ́ pé èèyàn bó tilẹ̀ wù kó kéré tó, tọ́gbọ́n orí ẹ̀ pé gidi nínú ọ́fíìsì yẹn, bí iléeṣẹ́ yẹn ti tó á control ẹ̀. So irú ẹni tó bá ti ń kọrin fún lọ́balọ́ba àbí àwọn èèyàn gidi lórí ibikíbi, irú wọn ó jẹ́ kó mọ, á ti ṣe rìhásà, á ti mọ̀ pé téèyàn bá bímọ, ẹ kú ewu, òun náà fi ń kọrin.
Òṣùpá náà fi kọrin, ó ní kọrin kọrin kéèyàn tó lè kọrin gidi pé pé ẹ̀ kí ń kọrin òkú ìgbéyàwó.
Ìbímọ. So Níbi òkú, à ń sọ pé bàbá relé àbí ìyá relé. Níbi ìgbéyàwó, wọn á ní ẹni tó rí ohun tuntun, wọn á bẹ. So níbi lọ́balọ́ba, ibi ibẹ̀ ibi ọ̀wọ̀ ni ẹ̀rí, nítorí gọ́vnà máa wà ńbẹ̀, ó ṣeé ṣe kí ààrẹ wà ńbẹ̀.
Ààrẹ wà ńbẹ̀.
So yàtọ̀ sí yẹn gan náà, ọba aládé, ìhun tó ń ṣe lọ́jọ́ yẹn, ìhun ẹ̀yẹ ńlá kan ni, nǹkan bí ẹyẹ, bí ìhun iyì, bí ìhun àpọ́nlé ló gbọ́dọ̀ jáde lẹ́nu ẹni tó bá fẹ́ kọrin, because tí wọn bá tiẹ̀ wo gbogbo nǹkan tó bá ti débi orin, gbogbo ayé máa fẹ́ wo nǹkan tó fẹ́ jáde. Now tó bá rí bá ṣe rí yìí, ó máa nídìí ńlá kan. Ẹ̀rí ìdí ńlá ni pé nǹkan méjì ni ẹ̀mí Ọlọ́run sọ sí mi lọ́kàn tí mo lérò ipò jẹ́ kó ṣẹlẹ̀. Ihun tó máa ń tìyàn ṣìṣe ní gbàgede àṣeyọrí bẹ́ẹ̀ yẹn, ẹ̀rí, because tó bá jẹ́ pé arákùnrin yẹn kọrin tó níyì, tó bá tọba mu, tó ní àpọ́nlé, ibẹ̀ gan á tún ní connection mi. Àwọn èèyàn ńláńlá mi á sọ pé ah, bó ṣe kí ọba yẹn, á máa ní kóra ọba máa ra máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan, á máa pọ́nlé àpọ́nlé. So tó bá jẹ́ bẹ́ẹ̀, òun náà níyì. So àṣìṣe tó bá fi wá wá tó fi pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, Tó di pé bí orin òkú náà ń kọ ní ibi àgbàdì ọba, àbí orin jọ́ǹpù níbi tí wọ́n kàn mú pàrágà, òun náà ń kọ ń bẹ̀. Ìhun méjì ló lè fà á. Ìhun kínní, tíyàn bá lóògùn kọjá kádàrá, tíyàn bá jẹ́ olóògùn tó lo oògùn kọjá kádàrá, oògùn máa ń tìyàn ṣìṣe ní gbàgede tí ò bá rẹ́ni ṣẹ̀kẹ̀ ẹ̀. Ìkejì ni pé tíyàn bá jẹ́ni tó mu oògùn olóró, tó jó ní mukúmu, so nǹkan yẹn á ti máa ṣiṣẹ́ lára ẹ̀, á máa control, á máa ṣe wọ́nranwọ̀nran. Ẹ̀rí pé irú ẹni yẹn gan kò ní dúró dáadáa láti kọrin fọ́ba. Ẹni bá fẹ́ kọrin fọ́ba kò lè máa fò káàkiri, ojú kan lonítọ̀hún máa wà. Ìgbadé kò ń ṣe carnival. Ẹ̀rí ibi táwọn yúùtù bá wà nìkan lèèyàn lè máa fò káàkiri káàkiri. Ibi téèyàn bá ti ń kọrin ọba, onítọ̀hún gbọ́dọ̀ wà presentable, kóun gan kó ní kó wọ́ọ̀tì nǹkan yẹn. Dìmọ́ tó fi ń wá ń kọ̀kọ́ kúkọ, ó lè ti mú nǹkan pé oògùn olóró tó mu òun ló ń tì í. Ihun tí oògùn olóró yẹn bá dẹ̀ sọ sí lọ́kàn àti ihun tó ti wà lọ́kàn tẹ́ pé òun nìkan ló mọ ìtumọ̀ nǹkan tó kọrin yẹn fún, tí ó lè ṣẹ́ẹ̀kì ara ẹ̀ pé à tí kinní yẹn bá tiẹ̀ wà sọ́kùn ẹ̀, kó dáàbò ẹ̀ pé mi ò gbọ́dọ̀ kọ orin yẹn jáde. Kò yẹ yín sìn. So oògùn olóró ló máa ń tìyàn, tàbí ẹni tó bá ṣoògùn kọjá kádàrà. Ẹ rí i pé tí wọ́n bá gbé nǹkan oògùn burúkú sára, á máa tì í gbọ̀nràngbọ̀nràn. Ẹ rí téèyàn bá tètè ṣọ́ra wájú onítọ̀hún nígbà yẹn, ó lè gégùn fún tàbí kó sọ̀rọ̀ òdì. So lẹ́yìn oògùn, nǹkan tó tún lè ṣe ni pé bóyá ó ní nǹkan tó jẹ́ pé ó mu tí nǹkan yẹn tó toró sí gbogbo ara ẹ̀, tí ò fi mọ nǹkan tí ó ń ṣe, tàbí kó mọ irú àwùjọ tí ó wà tó fi jẹ́ pé ìkọkúkọ òun ló ń kọ. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni.
Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà tó bá ní pé kó sọ àwọn onífújì tí àwọn èèyàn nígbàgbọ́ pé ó ń ṣe oògùn tó yẹ pé òun gan ò fi hide, Saheed Òṣùpá wà nù wọn. Saheed Òṣùpá náà ń ṣe àjò bọ́yìn ò sọ pé kí Saheed Òṣùpá dí agbo àwọn lọ́balọ́ba kó kọ ìkọkúkọ.
Ó possible kí ṣe rí téèyàn bá ń ṣe oògùn, kò yẹ yín sìn, ó nójú oògùn téèyàn ń ṣe. Tọmọdé bá wọṣọ tó ju ti bàbá ẹ̀ lọ, á kọ lẹ́sẹ̀. Ẹ gbọ́, Saheed Òṣùpá lè fi sẹ́ǹsì ṣe nǹkan tó bá ń ṣe nígbà tó bá ń ṣe é. Ẹ tí gbọ́ fún wa, ó lè fi sẹ́ǹsì ṣe nǹkan ìtàn sọ pé lò kán o nígbà báyìí o, ó lè ti lò ó kó tó tó wákàtí 3 kó tó di pé ó máa jáde síta. Ẹlòmíì dẹ̀ ní ó possible kó yẹ pé lo nǹkan yẹn kó wá máa lò bí ẹ̀mẹ́rin márùn-ún tó di pé nǹkan yẹn máa gan máa ti kọ lóyìí. Ó fẹ́ yẹ kán mọ̀ pé agbára wà, ìbẹ̀dẹ̀ ni àṣìṣe máa ṣe kíni ló ti máa jáde. Saheed Òṣùpá lè má máa mùmúkúmu, kò yẹ yín sìn, kẹ́ni ẹ jẹ́ pé ìmukúmu òun ló tì ló ṣe nǹkan tó ṣe yẹn.
Àwọn kan tẹ̀ wá sọ pé wọ́n ní ó lè jẹ́ bí à ń ṣàṣìyàn ẹ pé àwọn tó fẹ́ kọrin lọ́jọ́ náà pọ̀ kó tó bọ́ sóun nìkan lọ́wọ́, bí àṣàṣì ọ̀rọ̀ náà jẹ́, torí pé àwọn èèyàn mọ̀ pé ọkùnrin náà pé ẹni tó máa ń kọrin ọlọ́gbọ́n ni, pé sọ ìyẹn wá jọ àwọn lójú pé àwọn òpójú lásán pé ó dàbí àṣàṣì.
Ó lè rí bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n èdì tàbásàsì wẹ́ èdè ò kí ń sọ pé ibi báyìí lòun fẹ́ ṣiṣẹ́ sí, àṣìṣe náà ló máa bá onítọ̀hún yẹn táwọn èèyàn máa fi kọ̀ sílẹ̀. Ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò wá rò bẹ́ẹ̀. Ihun tó máa jẹ́ inú kẹ́ni ẹ̀ mu ìmukúmu, ihun tó máa jẹ́ nìyẹn.
Tàbí oògùn dúdú láṣejù.
Tàbí oògùn dúdú láṣejù, tọmọdé bá wọṣọ tó jù lọ, akọlẹ́sẹ̀.
Àwọn kan ní bí àwọn kan ṣẹ̀, bí àwọn kan ti ṣẹ̀ pé oró yẹn oró yẹn
Tàbí ẹ òun ni mo sọ pé ó lè ní nǹkan tó wà lọ́kàn ẹ̀, òun nìkan ló máa mọ ibi tó kọrin sí, ṣùgbọ́n nítorí pé kò sí ròrí níbẹ̀, kò jẹ́ kó lè mọ̀ pé àwọn tó jókòó yìí kò ń ṣe ẹgbẹ́ òun, àánú lòun rí gbà tóun fi wá kọrin nírú gbàgede yẹn. Kò yẹ yín sìn. So tí èèyàn bá jẹ́ ẹni tí kò ń tó rí opportunity ṣùgbọ́n tí kò mọ̀ lò, tó jẹ́ pé Barrister kọrin kan, ó ní Ọkọ̀ onípákó ó núnú ju ibi tí orí omi tó lè gbà. Ẹ ti gbọ́, tó bá jẹ́ pé alágbálúgbú omi, ó ní àwọn ọkọ̀ ńláńlá, fẹ́sùs ńláńlá tó jẹ́ kán gbé lọ síbẹ̀. Kò yẹ yín sìn, òun ni ò wá try kó fi rẹ̀ sípò ọ̀wọ̀ kán ba lè wò bí àgbàlagbà. So bó ṣe jẹ́ nìyẹn.
Wọn náà ti gbọ́ látẹnu ìránṣẹ́ Ọlọ́run àlàyé Prophet Michael Ọlọ́run bẹ. Bàbá, ká tó máa lọ, ìgbà tá a dé inú ìjọ, ká tó lọ sórí yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí nínú ẹ̀mí, ǹjẹ́ ẹ lè ṣe àkàwé ẹ̀ kẹ́ ẹ fi ṣe bíi àpẹẹrẹ fún àwọn onígbàgbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí o, anybody ní nǹkan báyìí lè bá lójijì, tó bá wá rí bẹ́ẹ̀, kí ni solution?
Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, wọ́n wá ní kó jù sílẹ̀. Òun gan náà ò tún jẹ́ fi irú agbádá yẹn ṣòro mọ́ lẹ́ẹ̀kan sí. Kò yẹ yín sìn. Now nǹkan kan máa ń ṣẹlẹ̀ kó lè kọ́ ará yòókù lọ́gbọ́n ni. Kò yẹ yín sìn. Èyí gangan tóun ò bá ṣe àṣìṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ kó ní sense wọn ò ní ní sense. Bẹ̀tì ní ìsìn tó bá ti di pọ́n pèèyàn sóde, in fact rehearsal á tún tún lọ ṣe, because kò ń ṣe jọ́ yẹn náà máa pè á tún tún ṣe pé ẹ wá o, ibi tá à ń lọ yìí o, òde àwọn àgbà ni o. Àmọ̀jù máa ń fà á, ọgbọ́n àgbọ́n jù, kí wọ́n bílí pé òun lòún gbọ́n jù, òun ti wà rife, òun ti bá gbogbo nǹkan mu, ẹ̀rí. Ṣùgbọ́n téèyàn bá tiẹ̀ gbọ́n jù tàbí tó bá gbogbo nǹkan mu tó wá rẹ̀ rẹ̀ sílẹ̀, kò yẹ yín sìn. Nítorí ẹni Bíbélì ṣe sọ pé síwájú ọlá ó ní ní ìrẹ̀lẹ̀. Ẹni tí ọlá bá wà lára ẹ̀, ẹ̀ rí pé á ní ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé òfegè ní gbogbo nǹkan tó ń mú mọ́ra wọn, so ìrẹ̀lẹ̀ ò ní sí fún, so ó dẹ̀ máa farahàn níbi tí ò jẹ́ kó ti farahàn. Èyí náà máa kọ́ gbogbo ẹnikẹ́ni tó jẹ́ olórin lórílẹ̀‐èdè yìí àbí tí ní ilẹ̀ Yorùbá ìpè òde táwọn bá fẹ́ lọ, káwọn tún gbáradì fún òde yẹn, ẹ̀rí kán dẹ̀ kún fún àdúrà kójú má bàa tì wọ́n bọ̀.
Kójú má bàa tì wá bọ̀. Òde tá a fẹ́ lọ, ká kún fún ìyàsà. Bá ká tó máa lọ lórí ọ̀rọ̀ ilé ìjọsìn, a rí pé ibi tá à ń lò tẹ́lẹ̀ àdébẹ̀, a rí pé àwọn kan ti take over, bóyá àwọn tó ní wọn náà ti tà á. So, kí ló ń ṣẹlẹ̀ báyìí nípa ilé ìjọsìn?
Ẹ ṣe olóòtú. Nǹkan tá a rí ni pé ibẹ̀ yẹn ń gbà tá a máa gbà, wọ́n sọ fún wa pé àwọn fẹ́ tà ní, ṣùgbọ́n wọn ò tètè rí tà. Làwa ní òkè, ẹ jẹ́ ká lò ó fúngbà díẹ̀ ká fi sanwó. Meanwhile, a ti jọ ṣèwé pé ọdún 2 sí ọdún 3 sọ́dún 5 ká fi sanwó, but àti ìjọ ọdún 2 lọ́nbẹ̀ kó tó di pé a kàn rí pé wọ́n tà. Meanwhile, owó ọdún 2 náà ni a fi bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, so wọn ò tiẹ̀ jẹ́ ká sanwó míì. Mo rò bóyá nídìí owó ni, èèyàn dẹ̀ lè bá oní nǹkan jà sí nǹkan ẹ̀. So the best, mi ò tẹ́ ń ṣe irú èèyàn bẹ́ẹ̀. So mo ńlá láti wọ́n ti tabẹ̀, wọ́n dẹ̀ ti lé wa kó máa tó di pé èèyàn máa dùn káàkiri. N tó dùn mí ni pé àwọn àgùntàn Ọlọ́run tí nítorí láti kó ìjọjọ ẹ̀rí kò easy tán fọ́ká, àbáwọn tán ti rò pé Ọlọ́run máa ń lò mí fún wọn, tán ti mọ ojú bíi ta ti ń sìn yẹn, tó dẹ̀ pé wọ́n máa ń wá tí ẹ pé wọ́n ò ní báyọ̀ ń bẹ̀ mọ́, òun ló jẹ́ dùn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti rí ilẹ̀ kan ní ìtòsí ibẹ̀ náà tí Ọlọ́run wá sọ fún wa pé ká kéde fún àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáyé àtàwọn fans mi, àwọn tó yẹ pé wọn ò lè ṣe tán bá ti rí program mi, wọ́n máa listen sí ilẹ̀ yìí tá a rí yìí náà, ẹnìkan lè rà fún wa nínú ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ tó lè fi ṣiṣẹ́ Ọlọ́run lára wa. Tó bá wá dàbí pé ó rí bí ó ṣe rí yẹn, Ọlọ́run sọ pé kí gbogbo ayé kó ràn wá lọ́wọ́, kí ó má dàbí pé iṣẹ́ ìránṣẹ́ yẹn ó jákulẹ̀ tàbí pé àwọn ọmọ Ọlọ́run kan lè máa ríbi sìn. Ọlọ́run dẹ̀ bá a sọ̀rọ̀ pé ẹnikẹ́ni tó bá ràn wá lọ́wọ́ nípa agbára Ọlọ́run ní gbogbo ìgbà lọ́dún mọ́dún tí a bá ti ń súre lórí ilẹ̀ yẹn, gbogbo ẹni tó bá ràn wá lọ́wọ́ lágbàáyé, ojú ò ní tì í. Ẹ̀rí nǹkan tẹ́nìkan lè rà fún wa ni, ṣùgbọ́n ihun tó ní kálukú bá ní kó fi ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, kílẹ̀ yẹn má tún bọ́ lọ́wọ́, because tá a bá tún tètè rà yẹn náà nísìn, ilẹ̀ tó wà ní gbangba ni, ojú àwọn ẹlòmíín náà tó ń ṣe kí ni kọ́ má tún wọ̀ dípò pé wọ́n máa lọ sanwó ẹ̀. Nítorí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ màá fẹ́ kó jẹ́ ẹ bó ṣe káàánú lára kó ka yín lára. Gbogbo alọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run kò ní í jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kí ó bàjẹ́. Àwọn kan dẹ̀ wà tẹ́ pé nǹkan tó máa ń fẹ́ láyé wọn nìyẹn, láti ránṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́.
So ẹ̀yin tí Ọlọ́run yàn mọ̀pọ̀, Ọlọ́run àfọwọ́ fúnra rẹ̀, àfọwọ́tọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ ṣe ń wo program yìí, ẹ ràn wá lọ́wọ́ láti ra ilẹ̀ yìí. Tẹ́ bá béèrè iye tí owó ẹ̀ jẹ́, ẹ bá pè mí lórí aago, màá sọ fún yín. Tó bá dẹ̀ pé ìtagbára yín bá ká òun lẹ ṣe, Ọlọ́run máa sanlé fún yín gẹ́gẹ́ bó ti jẹ́. Ọlọ́run á sọ fún mi pé tá a bá ti ra ilẹ̀ yẹn o, odidi 100 days ni kí n fi wà nú àwẹ̀, kí n fi súre fún àwọn tó ń lò láti ṣe wá lóore láti ra kílẹ̀ yẹn lè jẹ́ rírà, pé kí n súre fún odidi 100 days lórí ilẹ̀ yẹn gangan ni kí n jókòó sí, kí n máa gbé fún 100 days yẹn, kí n má jáde lọ́bì kankan, kí n má gbàwẹ̀. Gbogbo àwọn tó ràn wá lọ́wọ́ o, gbogbo ibikíbi tí ó bá kù díẹ̀ fáwọn náà, kí Ọlọ́run kó bá wọn ṣe, kára kó dẹ̀ wọ́n, ó ní wọn asán ní àsánlé, wọn á da eré ìbùkún sí yín. Ẹ̀yin tí ẹ fẹ́ ìbùkún nípasẹ̀ ọ̀rọ̀ ilé Ọlọ́run yìí, ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Orí aago tẹ́ lè pè mí sí láti ràn wá lọ́wọ́ òun ni 07036038757. So 07036038757. So tẹ́ bá fún wa láǹfààní ká sọ báǹkì tí wọ́n lè fi
Ẹ̀sọ́, ẹ̀sọ́, ẹ̀sọ́.
First Bank òun lè fún wa ní nǹkan sí 3116216778. Lẹ́ẹ̀kan sí, First Bank, 3116216778. Bó o ti ń fi nǹkan síbẹ̀ pé kílẹ̀ yẹn kó di rírà á, ojú ò ní tiẹ̀ láéláé. Jésù Olúwa wa.
Àmín. Ojú òní tí ó gbára lá ẹ̀ka ran iṣẹ́ Olúwa lọ́wọ́, kí Ọlọ́run kó lè bá ran àwa náà lọ́wọ́. Àtúndà náà tún padà bọ̀ lọ́jọ́ mi. Ire o, ó dàbọ̀.